Dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú, dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní, dákun, mo máa ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àdìsá, dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Oní màmá dóko níta.
Dákun, ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́, Àkànní.
Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá.
Ah!
Ó gbọ́n mú sẹ́nu, ṣe ló ń gé mi jẹ́.
Egbò yín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká gbogbo ta mí.
Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún un.
Àlàní, dákun, mò ń bẹ̀. Àkànní, dákun, mo máa ń bẹ̀. Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀.
Dákun.
Mo mú kó títí parí ń ro mí.
Gbogbo inú ló ń ro mí, okó ò le.
Okó kọ̀ kò lè pọ́n mi lẹ́nu o.
Ah!
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́.
Ṣe ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́.
Àjàní, dákun, mo máa ń bẹ̀.
Olúwa ṣeun fún mi.
Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀.
Ṣàánú mi.
Àyìnkẹ́ Gold àti everybody.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ọbọ̀ mi ó mọ̀.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí ó bọ́ mi ó mọ́. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Yeah. Bó bá ṣe mi ló lóko abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, mi ìfẹ́ kétò yìí pẹ́ rárá. Ní òrèkóòrè, màá máa wá máa rán wa létí nípa ọ̀nà tí a fi ní ba yí ara wa jẹ́. Àyìnkẹ́ Gold, gẹ́gẹ́ bí obìnrin, ọ̀nà tá a fi ní fúnra wa para wa dànù, ọ̀nà tí a fi ní fúnra wa kó sínú, tá a máa fúnra wa ṣe ìyá àwọn ọmọ wa. Ìgbéyàwó láàárín ọkọ àti ọkùnrin àti obìnrin, ọ̀nà mẹ́ta ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ òun ni ọ̀nà romantic stage, ọ̀nà tá a fi máa fi nǹkan síra wa lẹ́nu láti dating títí di ìgbà tá a kọ́kọ́ marry, tí a sì nífẹ̀ẹ́ ara wa, tífẹ̀ẹ́ yẹn sì ń jó fìrìfìrìfìrì, bóyá tá a sì bí ẹyọ ọkọ, tífẹ̀ẹ́ yẹn ń jó gbúrúgbúrú. Ó ní ọ̀nà àkọ́kọ́ lọ́nà tá à ń ṣe abiyamọ, tífẹ̀ẹ́ yẹn ń jó ní gbogbo ìgbà yẹn. Gbogbo ọkùnrin á wà transparent sí ẹ. Gbogbo ìgbà yẹn, ọkùnrin ṣẹ̀ wọnú marriage ni, òun náà fẹ́ wà calm, kò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Gbogbo ìgbà yẹn, àwọn ọ̀rẹ́ míì tí ọkùnrin ń bá rìn á cut wọn off láti concentrate sínú ilé ẹ̀ tó ló ṣẹ̀ marry. Gbogbo ìgbà yẹn, tuntun lójú ara yín. Gbogbo ìgbà yẹn, ẹ ṣẹ̀ fẹ́ marry, ẹ fẹ́ make family, ọkùnrin náà serious there. Second stage ni time tí ọmọ bá ti wọlé, tí reality ti ń dawn on ẹ̀yin méjèèjì, tí bùkátà ti wọlé, tí stress ti ń wọlé, tí ọkùnrin á máa wá ọ̀nà míì láti relieve ara ẹ̀ of stress. Lára ọ̀nà míì ni wípé kó bẹ̀rẹ̀ sí ní ní girlfriend níta, kó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi níta, kó bẹ̀rẹ̀ sí ní lọ. Ní àkọ́kọ́ stage yẹn, tọkùnrin bá lọ síbi iṣẹ́, á dé, tó bá ti kúrò níbi iṣẹ́, ilé ló ń bọ̀. Tó bá ti kúrò níbi iṣẹ́, kò ní irọ́ òní, kò ní mọ̀rọ́ pa, irọ́ òní sí lẹ́nu ẹ̀. Tó bá ń parọ́ gan, kò ní lè parọ́ fún ẹ ní first stage yẹn, ìfẹ́ yẹn sì ń jó. Second stage yẹn, tí stress ti ń wọlé, tó ti ń sọ school fees, tó ti ń sọ oríṣiríṣi, tọmọ ti ń dàgbà, tó ti ń bí méjì, tó bò tí òbò ti ń rì ẹ, òbò fún dáadáa mọ́, tó ti bẹ̀rẹ̀ sí ní tún lọ dó ìmí ń ta, á di pé ó bẹ̀rẹ̀ sí ní parọ́. Ìgbà yẹn gógó ní ìjì máa ń ja ìgbéyàwó. Second stage yẹn, kò sí anybody, kò sí èèyàn náà láyé yìí tí ò ní go through ẹ̀. Even an angel, ó máa go through second stage yẹn. Second stage yẹn ni ìjì máa ń ja ìgbéyàwó gidi. Ìgbà yẹn ni irọ́ ọkùnrin ló máa, irọ́ máa jáde. Ìgbà yẹn ni owó school fees, ìgbà yẹn ni owó dé, ìgbà yẹn ni bùkátà, ìgbà yẹn ló máa dọ̀nà ọkùnrin pé kò ń ṣèmi àtìyàwó mi mọ́, ọmọ ti wọlé, oríṣiríṣi nǹkan ti wọlé, gbogbo nǹkan ti wọlé. Ìgbà yẹn, oríṣiríṣi nǹkan ló máa wá sí, oríṣiríṣi ọ̀nà ni ọkùnrin máa fẹ́ fi cool off. Lára nǹkan tó fi cool off ni pé alálè ń ta. Ìgbà yẹn, irọ́ máa máa wọlé díẹ̀díẹ̀, torí pé tó ti ń wọlé tẹ́lẹ̀ ní 6 p.m., Tó dẹ̀ ti ní pé ó fẹ́ máa wọlé ní 7, ní 8, á wá irọ́ tó máa máa pa. Oríṣiríṣi irọ́ máa máa wọlé. Ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa hide nǹkan from you. A máa second stage yẹn, kò sí ẹni náà láyé yìí tí ò ní go through ẹ̀. Ó wá kù ẹ̀ bóyá tó o bá ti lè jàbọ̀ second stage yẹn. Third stage ni pé o fẹ́ determine, o ti go through storm second stage yẹn. Third stage yẹn ni pé ṣé o sì fẹ́ kúrò, o sì fẹ́ dúró sínú marriage yẹn, àbò fẹ́ kúrò ńbẹ̀? Tó bá ti já second stage tán, tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kó jà bọ́ third stage yẹn ni pé èèyàn ti ń gbẹnu sí ọjọ́ alẹ́, ṣo fẹ́ dúró? Ìgbà tó bá ti kúrò nínú second stage, ṣé ó yẹ kó sọ pé òun lọ sí third stage, ò fẹ́ dúró? Of course, ìwé sọ pé third stage yẹn ló máa determine bóyá o fẹ́ dúró àbò fẹ́ lọ. Èmi máa advice ọgbọ́n obìnrin pé tí ẹ̀mí ẹ bá ti gùn, tó ti kúrò nínú second stage yẹn, kò sí nǹkan tó ní pé kó má dúró third stage. But ability láti remain nínú second stage yẹn, torí inú second stage yẹn, inú ẹ̀ lobìnrin ti lè ní depression, inú ẹ̀ lobìnrin ti lè ní hypertension, inú ẹ̀ ó lè la ikú lọ, inú ẹ̀ ó lè la ìyè lọ. But tó bá ti bọ́ kúrò nínú second stage yẹn, definitely third stage yẹn nǹkan kékeré ni. Lára àwọn nǹkan tó ó lè mú ẹ bọ́ nínú second stage, òun ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Lára àwọn nǹkan tẹ́ máa fi ń fa wàhálà débi wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń bá ogun second stage of marriage lọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń kó àìsàn jáde nínú ogun second stage of marriage, ọ̀pọ̀lọpọ̀ máa ń jẹ́ kí ogun ìjì second stage of marriage kó jà òun, kó gbé òun lọ, ọ̀ kó fi àìsàn sóun lára. Kí ló kàn ẹ́ gẹ́gẹ́ bí obìnrin nípa condom tí ìyàwó ọkọ ẹ̀ ń mú sínú bag? Àwọn nǹkan kan wà tí ọkùnrin bá ti dé second stage, ní first stage tó bá ń fi nǹkan wọ̀n ẹ́, tó open fún ẹ, fine. Tókùnrin bá ti dé second stage, gbogbo àwọn nǹkan tí ọkùnrin ò bá ti fi sí ibi tí ọwọ́ ti lè tó, bóyá tó o ti lè rí, bóyá táwọn ọmọ ti lè rí, tó ti di wípé ó ti ń fi pamọ́. Kí ló ń pè mí fún sí? Ẹ máa ọ̀rọ̀ ranù ló máa sọ, ẹ máa gbọ́. Hello?
Hello.
Ẹ kí lẹ ń pè mí fún sí?
Hello.
Ẹ kí lẹ fẹ́?
Ẹ ní nǹkan ní wọ́n pé ẹmọ̀kan tí ẹ̀ mú wo program kan ní.
Ẹ kí lẹ wá fẹ́? Kí lẹ fẹ́ sìn? Kí lẹ fẹ́?
Ẹ mọ̀ tí mo tẹ fẹ́ nọ́mbà ẹ̀ tí mo ní bóyá ẹ̀ lè dá mi get lady kan.
Second stage yẹn, àwọn nǹkan kan wà. Ẹ jẹ́ kí n sọ fact fún yín, kẹ́ bá lè ní ìsinmi, kẹ́ bá lè free of depression, kẹ́ má bá lè kú kò jìjì, kẹ́ bá lè ṣe yá àwọn ọmọ yín dalẹ̀. In tí ọkùnrin ò bá ti fi síbi tí ọwọ́ tó, tí ọkọ ẹ ò bá ti fi síbi tí ọwọ́ ẹ lè tó, má wá ìdí ẹ̀. Ntọ́kọ ẹ bá ti tọ́jú, tó ti fi síbi pé ojú ò lè rí, ọwọ́ ẹ ò lè rí, ọwọ́ àwọn ọmọ ò lè rí, tó ti fi síbi, even kó jẹ́ inú wardrobe, kó ṣí wardrobe ọkọ ẹ báyìí, tí ọkọ ẹ ò bá ti fi nǹkan síbi tó jẹ́ wípé tó bá ti ṣí wardrobe, ó lè rí nínú pocket ẹ̀, tó bá ti di pé ó tọ́jú ẹ̀ sí abẹ́ aṣọ, tó o bá rí gan, ṣe bẹ́ẹ̀ ni pé ò rí, kó mójú kúrò ńbẹ̀. In tí ọkọ ẹ ò bá ti fi síbi tí ojú ẹ lè rí, má lọ fúnra ara ẹ lọ tú, nítorí tó o bá tú, ó ṣeé ṣe kó o bá pátá obìnrin. Tó o bá tú, ó ṣeé ṣe kó o bá condom. Ibi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin gùn dé gọ̀dé, ńgbà tó bá bá condom níbi tí ọkùnrin fi sí ni mo sá fún ẹ, tó wá bá condom, tó wá ka condom yẹn, tó wá padà lọ ń wá bẹ̀, tó bá ọkà 10 lénìí, ńgbà tó dọ̀tún la ó lọ, ó di 8. Kò dẹ́ ṣèwọ ló lo condom fún jọ́. Nítorí Ọlọ́run, ta ló ń fún rẹ̀ ní depression? Ta ló ń ba ayé ara ẹ̀ jẹ́? Inú ta ló ń bàjẹ́? Ṣé inú ọkùnrin ló ń bàjẹ́ ni, àbí inú ara ẹ̀ ló ń bàjẹ́? Gbogbo àwọn nǹkan tí ọkọ bá ti fi sílé, tí ò bá ti fi síbi àrọ́wọ́tó ẹ, tó bá jẹ́ pé ẹ ti dé second stage of marriage, níbi tẹ́ ẹ ti ń jà, níbi tó ti ń accuse ẹ̀ pé ó jáde kò wọlé, níbi tó ti ń parọ́ fún ẹ, tó dẹ̀ ti ń mú pé irọ́ ni, gbogbo ibi nǹkan tí ọkùnrin bá ti fi pamọ́ sínú ilé, tí ò ti fi sí àrọ́wọ́tó ẹ, tí ò ti fi síbi tí ọwọ́ ẹ ti lè tó, má lọ ṣojú ràn débẹ̀. Lára ẹ̀ náà ni fóònù wà. Tọkọ bá fi kóòsì sínú fóònù, kò fẹ́ jẹ́ kó ní access sí ni. In tí ọkọ ò bá ti fẹ́ jẹ́ kó ní access sí, bóyá bí pé ó keep ẹ̀ ni o, bóyá bí pé ó fi sábẹ́ aṣọ ni o, bóyá bí pé ó fi sínú àpò ibìkan wá lọ tọ́jú ẹ̀, má fi fúnra ara ẹ lọ fojú ara ẹ lọ tú, nítorí tó o bá tú, àwọn nǹkan kan tí ò yẹ kó o rí, in téèyàn bá ń fi pamọ́, in téèyàn ò fẹ́ kí ẹlòmíín rí ni, in tí ò yẹ kí àwọn èèyàn fẹ́, òun kò fẹ́ kéèyàn bá òun ṣe ẹ̀ ni. Ìgbà tí wọ́n bá lọ tú, tó lọ rí, kò ń ṣẹjọ́ ọkọ, ìwọ ló fúnra rẹ lọ wádìí òfin tó tó o. Ẹ ṣe live life yìí pé see no evil, hear no evil. Tọkọ bá tọ́jú nǹkan, in tí ọkọ bá fẹ́ jẹ́ kó rí, á fi sí sàkání ẹ̀ pé kó rí.
Tó bá ní kó má rí bank statement òun, tí kìdẹ̀ ń ṣe pé ẹjọ́ káwọ́ pọ̀, ìwọ mọ̀ bóyá ó ti lọ fi káàdì ẹ̀ ti lọ ra pátá fún obìnrin nínú ẹ̀ ní one shop. Ìwọ mọ̀ bóyá nínú bank statement yẹn kò fẹ́ kó rí ibi tóun ti gbóbìnrin lọ jẹun. Kí ló wá ń wá fún? Kí ló ń ṣojú? Kí ló ń ṣòfin tó tó fún? Kí ni nǹkan tó ń sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá in tí ò bá fẹ́ jẹ́ kẹ́ ẹ rí? Second stage marriage, gbogbo ọkùnrin ló máa ń go through ẹ̀ pátá. Kò sọ́kùnrin tó máa lóun ò parọ́ nínú marriage rí, kó wá fèsì mi kó sọ bẹ́ẹ̀ fún mi. Kò sọ́kùnrin. Second stage marriage, ọkùnrin á parọ́, nítorí tí stress bá yí orí ẹ nígbà míì, wàá wábi tó ti máa lọ cool off. Ẹ gbàgbé pa nǹkan tó ń polówó fún yín ní church. Wàá wá ibi tó máa ti lọ cool off ẹ̀ẹ́dẹ̀. Oríṣiríṣi ọ̀nà dẹ̀ lọkùnrin lè fi cool off. Ẹlòmíì lè lọ mọtí, ẹlòmíì lè lọ dóbò, ẹlòmíì lè gbé ọmọ jáde kókò máa fọwọ́ pa ọyàn obìnrin, kókò máa fọwọ́ pa díẹ̀. Ẹlòmíì, àwọn ọkùnrin míì, wọ́n kàn fẹ́ kí àwọn ní obìnrin kó pọ̀ sínú, torí kò sí nǹkan tọkùnrin lè fi cool off láyé bí kò ṣe obìnrin. Kò sí nǹkan tó mú stress kúrò lápọlọ ọkùnrin láyé, obìnrin ni. Bó o bá mu ọtí, ẹ̀rọkùnrin míì, wọn ò lè dájókòó kọ́ dá mọtí. Wọ́n á fẹ́ kí obìnrin wà láàrin wọn. Wọn ò dó àwọn obìnrin yẹn o, wọ́n á kàn fẹ́ máa gist, kọjọ máa rẹ́rìn-ín, kọ́ máa fọwọ́ gbára wọn. Kò ṣe pé bí á dídó. Kò sí nǹkan náà tó kú lọ forí ọkùnrin láyé tó obìnrin. Ẹ má jẹ́ ká tanra wa, kò sí. Wọn kò ṣì kàn ṣe, kò dẹ́ ṣe gbogbo ìgbà náà ń dó wọn. Ìgbà míì wà kọ́kọ́ jọ jókòó, kọ́ máa jọ sọ̀rọ̀, kọ́ máa fọwọ́ tàkú ọ̀rọ̀ sọ. Wọn ò dẹ̀ ní lè ṣe pẹ̀lú ìyàwó ilé wọn. So tó bá ti dé second stage of that marriage, gbogbo ọkùnrin ló ń go through second stage yẹn, àfọkùnrin tí ò bá wẹ̀ responsible, tó yẹ pé kò nínú tó ń rò. Ọkùnrin tó máa sanwó school ọmọ tí ò dẹ̀ sanwó school ọmọ tẹ́lẹ̀, ọkùnrin tó ti níyàwó tó máa look after ìyàwó ẹ̀, tí kò dẹ̀ pé ara ẹ̀ nìkan ló ń look after tẹ́lẹ̀, bùkátà ti add mọ́, tí àti má máa ro kíní yẹn, wọ́n nídìí nǹkan tó lè fi cool off. Lára ẹ̀ lòbó wà, lára ẹ̀ lọ́mú wà, lára ẹ̀ ní ìdí wà kọ́ máa jódìí. Ọkùnrin míì gan á fẹ́ wà níbi kan tó máa gather obìnrin sí, káwọn obìnrin yẹn kọ́ máa jó fún wọn, kọ́ máa rí bọ́ ṣe ń gbọ̀ndí. Lára ẹ̀ ló wà. So kò dẹ̀ ní lè sọ fún wọn ìyàwó lé, kò ní lè gbé ẹ débẹ̀. Definitely á parọ́. Tó bá wá pa irọ́ ẹ̀, tó wá mú nǹkan ẹ̀ tó tọ́jú ẹ̀, kí ni ìdí òfin tó tó tẹ̀ ń wá fún? Mo mọ̀ọ́mọ̀ wá sọ kínní. Téèyàn bá ti gbọ́rọ̀ wá bá mi, tó bá ti jẹ̀bi, màá wá ṣí ẹ̀ pẹ̀lú àwọn tó kù. O ò lè sọ fún mi wípé ọkọ ẹ kó condom síbì kan, o lọ fúwádìí òfin tó tó yẹn, o wá rí condom. Èmi ò tiẹ̀ fẹ́ rí, mi ì fẹ́ rí pé o kó síbẹ̀. Kí ló ń lọ wá fún? O wá rí condom yẹn, o tún wá padà lọ. Èmi tí n bá ti ṣe mistake rí ní àlákọ̀ọ́kọ́, mi ì fẹ́ mọye tó wà ń bẹ̀ mọ́, torí àbọ̀rọ̀ mọye tó wà ń bẹ̀ tó ti reduce, tó dẹ̀ ṣèmi ló lò fún. Ó ti banú ara ẹ jẹ́ wípé kò, ó ti banú ara ẹ jẹ́ wípé ó ti lọ lo condom yẹn níta. Ta ló wá ní hypertension? Inú ta ló ń bàjẹ́? Kí ló ń wá fún condom yẹn? Kí ló ṣe fún ẹ tó o bá rí? Kí ló ń ṣe fún ẹ tó o bá rí? Àwọn nǹkan tí ọkùnrin bá ti wọ second stage of marriage, gbogbo ọkùnrin ló ń go through ẹ̀. That is the stage of disillusionment. That is the stage of reality. That is the stage tí ọkùnrin mọ̀ wípé this is me, I'm faced with reality of life now. Now I'm not alone. Mo láti sanwó school, mo láti take look after my home, mo láti look at a lot. Máa wà, ó ti máa wà heavy jù fún wọn. Obìnrin náà lè rí obìnrin ní bùkátà obìnrin yẹn ló heavy fún wọn. Obìnrin tí ò ní bùkátà ló máa bá wọn gbé, ló máa relieve wọn of that load. Báwo ló ṣe ń relieve? Ọ̀pọ̀lọpọ̀ á dóbò, ọ̀pọ̀lọpọ̀ á fìdí ṣeré, ọ̀pọ̀lọpọ̀ á wà láàrin obìnrin kọ́kọ́ máa rẹ́rìn-ín kọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ gan ọkùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dó àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ kí obìnrin tó beautiful, tó ní shape tó dáa, kọ́kọ́ wà láàrin wọn lásán, ó relieve stress ọkùnrin mi, ó relieve stress ọkùnrin mi. Ẹ má tanra yín, gbogbo marriage ló máa go through second stage yẹn. Ṣùgbọ́n tó bá ti lè jábọ́ second stage yẹn, níbẹ̀ ni ìjà wà, ibẹ̀ ni kò sí trust, ibẹ̀ lọkùnrin á ti parọ́, ibẹ̀ lọkùnrin á ti jáde má wọlé mọ́, ibẹ̀ lọkùnrin á ti lọ tí inú ẹ̀ máa dùn, ibẹ̀ lọkùnrin máa ti kúrò nínú ilé tí ò ní padà wọlé. That is tó bá mọ bó ṣe fẹ́ manage ẹ̀, kò ní ní hypertension. Ṣùgbọ́n tó bá mọ fún fẹ́ manage ẹ̀, wàá kú ṣáájú ọkùnrin yẹn, wàá fà wọ́n mọ́lẹ̀. Kò sí tó kún ẹ̀ tọkùnrin bá nǹkan kí nǹkan. Second stage yẹn lọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa hide nǹkan fún ẹ. Tí ọkùnrin bá ti ń hide fún ẹ, tí ò fẹ́ kó rí, má fi ojú ara ẹ fúnra ara ẹ, má lọ fi ojú ara ẹ, má lọ fi tu wò kó o lè cross from second stage to third stage peacefully, because ó ṣeé ṣe kó cross from second stage to third stage, kó lọ di aláàbọ̀ ara nínú depression.
Tó bá dẹ̀ ti di depression, nǹkan tó máa wá decide pé o fẹ́ kúrò nínú marriage yẹn because o fi pé ò ní lè continue bẹ́ẹ̀. But kó bá lè kúrò nínú second stage, cross sí third stage, kí decision ẹ ní third stage lè pé, "Let me remain in this marriage." There are things tó ń láti close ojú ẹ pé n tí ọkọ mi ò bá ti fi síbi tí ọwọ́ lè tó tí mo lè rí, mi ò fẹ́ rí. Tó bá tọ́jú nǹkan gan, tó ń wá nǹkan nínú wardrobe ẹ̀, torí pé kíní wọ́n tọ́jú ẹni tó fọwọ́ fìlẹ̀, má gbìyànjú láti mú jáde, torí tó bá mú jáde, o lè rí pátá obìnrin, o lè rí lipstick obìnrin tí ò dẹ̀ ń ṣe tiẹ̀, tí ò dẹ̀ ń ṣe pátá ẹ̀. O lè rí aṣọ tí obìnrin ti fi lipstick stain tí ò dẹ̀ kí ń ṣe tiẹ̀. O ò dẹ̀ lè ní kó má happen. Ó máa happen ní second stage of marriage. Ó máa happen ní second stage of marriage. O ò lè ní kó má happen. You cannot stop it. Oríṣiríṣi ọ̀nà ni ọkùnrin máa fi ń ja àjàbọ̀ second stage yẹn. Ẹni tí ò ní happen sí ọkùnrin tí ò wà responsible, tí ò ní responsibility, akúmàmójúdi ọkùnrin, ọkùnrin tó sùn bundu, tó jí bundu, ọkùnrin tí ò ní nǹkan kan tó fẹ́ offer fún ilé ẹ̀. But ọkùnrin tó bá wà responsible, ọkùnrin tó bá ní nǹkan tó fẹ́ wà, tó fẹ́ offer fún ilé ẹ̀, ó máa go through second stage of marriage, and that is the stage tí irọ́ máa ń wọlé. That is the stage tí ó wà very very delicate and sensitive in marriage, because stage yẹn ló máa rí ọkùnrin in another shape, wàá rí in another shade. Time yẹn náà ló máa rí obìnrin in another shade, torí ọkùnrin tó bá bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní attitude pé kíní kan, bó bá ṣe lè handle ọkọ á rí. Time yẹn ló máa determine bóyá ọkọ máa fẹ́ yàwó mi àbí kò ní fẹ́ yàwó mi. Ó depend lórí bó bá ṣe handle ẹ̀, because tí ọkùnrin bá wà stressed, tó dẹ̀ jẹ́ pé the means tó fi ń gbé stress kúrò lórí ẹ̀ òun ni kó jáde, kó lọ ṣeré láàrin, kò sí ẹnì kankan, kò sí nǹkan kan tó lè mú stress kúrò lórí ọkùnrin bí ò ṣe òbò àbí kó bóbìnrin ṣeré. Kò sí. Bọ́ bá lọ fún game resort, bóyá wọ́n lọ play game gan, wọ́n máa fẹ́ kóbìnrin wà kọjọ máa drink. Mí kò ń ṣe dandan ni kó dó wọn, ó kàn fẹ́ rí pretty face and different shapes ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí nǹkan kan náà láyé yìí tó mú stress kúrò lára ọkùnrin tó láyé bí ó ṣe obìnrin. Tó bá yẹ pé mò ń parọ́, ẹ lè já mi. Kò dẹ́ ṣe gbogbo ẹ̀ náà ń dó. Wọ́n kàn fẹ́ wà pẹ̀lú obìnrin kọjọ drink. Ìmí fẹ́ rí obìnrin tó wà beautiful. Ẹ rá àwọn ọkùnrin mi, wọn á kóbìnrin sínú inú ilé, wọn á ní kó bọ́ sí òkó kọ̀ máa jó fún wọn. Kò sí nǹkan tó lè mú stress obìnrin lé, bùkátà ilé, bùkátà àwọn ọmọ, bùkátà wípé mo ti marry, àwọn ọmọ mi wọ́n wà ń bẹ̀, ìyàwó mi ó wà ń bẹ̀, màá sanwó school, èmi nìkan ni mo wà tẹ́lẹ̀, àti di méjì pẹ̀lú àwọn ọmọ, àti di mẹ́rin, àti di mẹ́ta. Stress ni lásán lórí ọkùnrin, and second stage ni gbogbo ẹ̀ máa ń ṣẹlẹ̀. The only way láti mú kúrò náà ni pé a bọ́ síta. Gbogbo bá dẹ̀ ti bọ́ síta, gbogbo nǹkan tí ìwọ obìnrin ò rí nínú first stage of marriage, wàá máa rí nínú second stage of marriage. Ìyẹn ò dẹ̀ mí pọkùnrin yẹn ò dáa. Ó tiẹ̀ lè jẹ́ pé bọ́kùnrin yẹn ṣe ń bọ̀ta gan, kí tension yẹn tó wà lára ẹ̀ kó lè wà relieved, kó má gbé tension yẹn wá bẹ́ẹ̀ nílé, torí tó bá wá gbé tension yẹn wá bẹ́ẹ̀ nínú inú ilé, àgbóná. Òun ni mo ṣe ń sọ pé nígbà míì, ẹ fi àwọn ọkùnrin ilẹ̀ tó bá ti go through second stage, ọ̀nà tó bá ti lè gbé stress kúrò lára wọn, ẹ má wàá dá stress pọ̀, ọ̀ lè máa gbé stress ẹnu ló fi dàbẹ́ ni pé ọkùnrin mi ò kí ń gbélé, because tó bá wà níta, á gbàgbé stress yẹn. Èyí tó yẹ kó fi wọlé, kó ní continuity, ìwọ máa wá gbé stress ẹni tó ti gbé stress kúrò ní ẹni tó ti wà ní secondary school tẹ́lẹ̀, tó ti wà ní SS3, tó wá padà, tó wá lọ gbé sí JSS 1. Ó mọ bó ṣe máa rí lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n gbé stress síta, wọ́n wà relieved of the stress. Ó dẹ̀ mọ̀ pé second stage of marriage ni wọ́n wá ń bọ̀ nínú ilé. Ìwọ tún wá lọ tún lọ gbé wọn padà sínú stress yẹn by nagging, by asking them stupid questions. "Mo rí condom nínú báàgì ẹ, níbi tó fi sí, mẹ́rin ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ ti kù méjì." O sórí stress yẹn, ó tún ti gbé wọn padà sínú stress tó ti wà relief níta. That kind of man, tó bá ti ń wọlé ní 8 o'clock tẹ́lẹ̀, á máa wọlé ní 10 p.m., á máa ṣọ́gbà tó máa ti sùn. But tó bá wọlé, it's not fair, but kò sí nǹkan tí anybody lè ṣe sí. That is the way nature ṣe ń ṣiṣẹ́. There's nothing you can do about it, because except a man tí ó wà responsible, everybody ló máa go through first, second and third stage of marriage. And the second stage ni mo ń sọ fún yín. First stage ni stage of romantic, stage of romance.
Tọ́wọ́ pé ẹ máa fẹ́ni síra yín lẹ́nu, ẹ máa kiss, kò tí ì sọmọ láti ọ̀nà tẹ́tí ń date, ẹ̀ṣẹ̀ marry, ẹ̀ṣẹ̀ expect, ẹ̀ṣẹ̀ ń dóra yín lóyún, ẹ máa léra yín káàkiri inú bathroom, inú parlour. Second stage ni reality stage. Kò dé sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Tẹ́ bá fún wọn ní stress, tó bá bọ́ta lọ relieve stress ẹ̀, when it comes back tó nag, irú wọn tó ti ń wọlé ní 8 o'clock tẹ́lẹ̀, tó bá ti rí pé gbogbo ìgbà tí stress ń bá tí òun bá ti wà relieve láàrin àwọn tó ń wà níta, tó ń bá wọlé, ṣe ló máa ń fòun ní stress. Kò ní wọlé ní time tó ò tí ì sùn. Kò ní wọlé ní time tó ò tí ì sùn. A máa short time tó bá ti sùn kó lè wọlé ni. Tóra tó bá dé, kò ní sí question. But because àwọn nǹkan tí ọkùnrin bá ti tọ́jú tí ò sí lára ọwọ́ tó ẹ, má lọ sojú of second stage. Ọkùnrin á tọ́jú nǹkan in second stage of marriage, á tọ́jú nǹkan. Ó lè lọ dóbò níta, kó jẹ́ pátá tí ẹni tó dówọ̀ yẹn, òórùn tó ń jáde láti pátá yẹn, I am telling you the way tí brain ọkùnrin mi ṣe ṣiṣẹ́, òórùn tó ń jáde láti pátá ẹni tó lọ dóńtà, ó ń relieve of stress. Ó dẹ̀ lè gba pátá yẹn lọ́wọ́ ẹ̀, kó ní màá gba pátá yìí, wọ́n ti close débẹ̀ pé anytime tí bá ti ń miss ẹ àbí anytime tí bá ti ń feel stress, màá gbóòórùn ẹ̀. Yeah, òórùn pátá yẹn lè release ẹ̀, ó lè máa relieve your stress. Á wá mú pátá yẹn wálé, á tọ́jú ẹ̀ sínú wardrobe. Tí ò bá fẹ́ jẹ́ kó o rí, kí ló lọ ń ṣojú ràn lọ́wọ́ nǹkan tí tó jẹ́ pé ibì kan tẹjọ́ ń kó nǹkan sí òpá yín pọ̀? Oní tiẹ̀ tó ń tọ́jú, ó dẹ̀ ní ibi tó ń tọ́jú tiẹ̀ sí. Irú pátá yẹn tó mú wá tó ń relieve stress, kó dẹ̀ lè ṣe kó má mú wá. Second stage of marriage ni rubbish máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà yẹn. Ó wá mú pátá yẹn wá, wá tọ́jú ẹ̀ sínú ilé, ó wá lọ mú, ó wá lọ ń tú báàgì ẹ̀, wá rí pátá. Ìwọ ló bánú ara ẹ jẹ́. Gbogbo nǹkan tí ọkùnrin bá ti fi sínú ilé tí ò ti sí ní àrọ́wọ́tó ẹ, after 30 cross over first stage of marriage, 30 wọ second stage of marriage, tọkùnrin ti rí complain, tí wọn náà ti rí complain, tẹ́tí gbogbo yìí ti tẹ́tí wà stress, tẹ́tí jọ ń tọ́jú ọmọ, má máa wádìí ẹ̀ mọ́. In tí ò bá fẹ́ sọ fún ẹ, má máa wádìí ẹ̀ mọ́. Otherwise, ìwọ ló máa fún rẹ l'hypertension, ó máa tètè kú. Ọlọ́jọ́ jèrè àwọn ọmọ ẹ. I want to wá gbọ́ lẹ́ni, if anybody tells you otherwise, irọ́ ni. Tọkùnrin bá ní stress nínú ilé, wọ́n ní tí omi bá pààyàn, tí omi bá sápáyàn lórí, omi lẹ̀rọ ẹ̀. Tí inú orí inú bá ń ṣe kíní kan, omi lẹ̀rọ ẹ̀. Tí obìnrin bá fúnyàn ní problem nínú ilé, tí stress bá fúnyàn ní problem nínú ilé, obìnrin náà lẹ̀rọ ẹ̀ níta. Ẹ lọ béèrè lọ́wọ́ anybody. Kò sí ọkùnrin tó ní stress láyé tó máa wà láàrin obìnrin, stress máa ń tètè kúrò lára wọn ni. And second stage of marriage, kò sí nǹkan tó fẹ́ ṣe, àfi tó bá fẹ́ kọ́kọ́ ẹ kúkú òjijì. Kò sí nǹkan tọkùnrin lè fi gbé stress kúrò lára bí ò ṣe obìnrin. Kò dẹ́ ṣe gbogbo ẹ̀ náà ni pé kó dó wọn. Ìmí àfẹ́ kókò rí obìnrin yẹn kó beautiful, kan máa jó níwájú. Ìmí àfẹ́ kókò rí ọmú, pé obìnrin kó ọmú sókè, ó dẹ̀ gbé ìdí, ìyẹn lásán ó máa relieve stress fọkùnrin míì. Ìmí kọ́kọ́ jọ jókòó, kọ́ máa ní drink. Ẹ má dẹ̀ gbàgbé, tí obìnrin bá, ọkọ àtìyàwó nínú ilé tó ti wọ second stage àti obìnrin míì níta, connection àti communication àti relation tó wà, relationship tó máa wà láàrin wọn, ó yàtọ̀. Because ọ̀pọ̀lọpọ̀ máa ní kò lè ṣe lè lọ báyàwó ẹ̀ ṣe, kó lè báyàwó ẹ̀ ṣe, because ìyàwó yẹn, ọ̀rọ̀ ẹ̀ ló ń rò tó ń stress ẹ̀ out.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́.
Yes ma, ẹ orúkọ mi ní CK, mo ń pè láti Vienna. Mo gbádùn program yìí gan. Ẹ èmi mo sọ pé, but is it fair? Èmi mo kọ question rẹ̀ síbẹ̀.
Ìyá mi, it's not fair.
Maybe ẹ ti rí, ẹ máa rí DP mi. You see my DP. I'm proud to say I'm a very beautiful woman. A very beautiful woman. But tí bá sọ fún pé mo kàn wá ń lé ni. The last time I had sex with my husband is almost close to a year. After I gave birth, that was it. I have caught him several times cheating on me, several times lying, and all these things. Yes, mo rí àwọn sign yẹn. Mo tẹ̀sí wá wọ̀ tí mi ṣe, as in I've given up hope tí mi ṣe wà.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, Sister.
Ara mi.
Ṣe rí, tẹ́ ẹ bá ti rí àwọn, ṣe rí second stage, ẹ bá rí pé kẹ́ tó bímọ kò rí bẹ́ẹ̀, first stage nìyẹn, romance, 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 ẹ máa wà romance, ẹ máa kóra yín lẹ́nu. Tẹ́ ẹ bá ti bímọ àbí the more bẹ́ẹ̀ bá ṣe handle ẹ̀, òun ló máa jẹ́ kọ́kùnrin yẹn máa padà. If you drag a man tó bá the way you act, like tẹ́ bá sọ fún pé ah, Ẹ rí báwo lẹ ṣe ká tó ṣe ń cheat?
How? Ma?
Báwo lẹ ṣe ká tó ṣe ń cheat?
I'm through text messages with women out there.
Báwo lẹ yìí ṣe Báwo lẹ ṣe rí text message yẹn? When you infringe, when you search a man's phone, it gets them mad.
Ẹnìkan pè ní 2 o'clock àbí 1 o'clock lóru. And I pick that number, but orúkọ ló fi sọ ẹ̀. Ìgbà tí máa gbé, obìnrin ló sọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí máa apologize sí mi pé ẹ ó lọ sí mi pé ta lélẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa apologize sí mi pé ẹ ọkọ mi ló ń disturb ẹ̀, ló ń disturb ẹ̀.
Ẹ ní sùúrù, báwo lẹ̀yin ṣe rí message yẹn? That is the question. You have not answered my question.
Okay, his phone was open. His phone was open and I
And you checked it. Let me tell you, that kind of thing, ó máa ń push ọkùnrin away from obìnrin ni. Tó bá jẹ́ pé ọkùnrin tó ti ń do yín, tó bá jẹ́ ọkùnrin tó ti ń do yín lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, when you start to check his phone, ó máa push, ó máa jẹ́ kó dislike yín sí ni. That is the truth.
It's not fair now, ma.
It's not fair, but there's nothing anybody can do about it.
It's not fair.
When you think you love a man, you check his phone, ó máa jẹ́ kọ́kùnrin yẹn dislike ẹ sí ni. O lè rí fóònù ẹ̀ kó má sọ̀rọ̀, kó dákẹ́, but the moment tó bá ti fi mú trouble báyìí, ọkùnrin ò kì í fẹ́ feel captured. Wọn kì í fẹ́ feel captured. The ego is general, is across board sí wọn. When you continue to check the phone, he will continue to run away from you. When you continue to delve into his privacy, he will continue to run away from you. When he keeps things tí ò fẹ́, tó jẹ́ pé kò fi sí ìrọ̀ àrọ́wọ́tó ẹ, ó dẹ̀ wá lọ ń tojú bọ̀, he will continue to run away from you.
Ma, but it's not fair on women.
But what can you do? What can you do? What can you do about it?
Èmi náà ṣe rẹ̀, mo jáde máa mo jáde kí n máa lọ bá àwọn ọkùnrin.
Ìyá mi, ìyá mi, There is nothing. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn nǹkan kan wà naturally ní láyé yìí tó ń ṣẹlẹ̀ tó yẹ pé it's beyond human comprehension. Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe sí bọ́lọ̀ ṣe dá ọkùnrin.
Ẹ support àwọn ọkùnrin.
Me, I'm not supporting àwọn ọkùnrin tó bá wà bíbá. Ṣé mò ń support ni? I'm a realist. I am a realist. Mi ò mọ bó ṣe ń fẹ́ kọ́ tọ́nà. I will not come and tell you pé ọkùnrin wà stressed. Ó dìgbà tó bá obìnrin náà ló máa relieve stress ọkùnrin, but kò ń ṣe gbogbo wọn, gbogbo ẹ̀ nígbà dídó. Ìgbà míì wà, wọn kò fẹ́ wà láàrin obìnrin ni. But when you try to capture a man, obìnrin tí ò fẹ́ dó gangan, tí ò wú láti dó, when a man feels you are capturing him, ó ń wọ á lọ dó. Á ní, "Òkè, kí ló fẹ́ ṣe? Mo fẹ́ damn consequence ẹ̀. Kí ni nǹkan tó fẹ́ ṣe sí?" Á díẹ̀. You cannot pick a man's phone and be checking a man's phone. Èèyàn fẹ́ bà yí ara ẹ̀ jẹ́ ni. You cannot say a man has condom, ó lọ wò ó pé condom méjì. Ìjọ́ tèmi bá tiẹ̀ ti ríbi tó tọ́jú condom sí, mi ní padà lọ síbẹ̀ mọ́, torí mi fẹ́ mọ̀ bóyá ó lò àbí kò lò.
Everybody pẹ̀lú ọkùnrin bí ẹ.
You see? Èmi ò ní lọ síbẹ̀ mọ́. Mi ìfẹ́ mọ̀, torí mo mọ̀ pé tí bá mọ̀ pé ó lo condom yẹn, ó máa hurt feelings mi. Why would I want to hurt myself? Why would I want to check his phone? Mi ò ní lọ eavesdrop pé ta ló ń bá sọ̀rọ̀. I'm a very blunt person. Téèyàn kọ́kọ́ bá sọ fún yín wípé ní second stage marriage, first stage marriage ní time ten sá káàkiri, "Love you, love you, I love you," irọ́ nẹ́. Tó bá ti tí ẹ bá ti ọmọ bá ti dé ọmọ méjì mẹ́ta, second stage ẹ bá ti move síbẹ̀, ọkùnrin ò ní ráyè yẹn mọ́, nítorí pé orí ẹ̀ ti full. Ọkùnrin tó bá wà responsible, orí ẹ̀ ti full, ó máa look after àwọn ọmọ ìyàwó ẹ̀. Orí ẹ̀ tó full yẹn, tí ò bá rí ẹni tó máa bá cool ẹ̀ off, ó máa kúkú òjijì. Kò dẹ̀ sí nǹkan tó lè cool off orí ọkùnrin tó bá full, obìnrin náà ló máa cool ẹ̀ off. Kò wá ń ṣe pé gbogbo ìgbà náà ni wọ́n jọ ń dóra wọn. Obìnrin ló máa cool ẹ̀ off. Obìnrin míì gan ó lè má fẹ́, but it now depends on how you, the woman in the house, handle the situation. If you handle the situation wisely, I swear you will get back your man. He will go and come back to you. But if you tó bá feel wípé you are wise, ó fi pé báyìí pé kẹ́ gag ọkùnrin, kẹ́ capture ẹ̀, kẹ́ wo fóònù ẹ̀, kẹ́ fìtínà ẹ̀, kẹ́ fún lágbára, Ọlọ́run, ẹ̀ push ẹ̀ further síta ni. Because anytime the man is outside with obìnrin míì, ó ń wà cool off, ẹ̀ dẹ̀ máa ń calm. Ìgbà tó bá wọnú ilé, ẹni tó ti wà ní SS3 tẹ́lẹ̀, ó tún dá padà sí SS1. So every time tó bá ti rí pé tóun bá ti wà nínú ilé, ó máa ń ba mental, ó máa ń ba sanity òun jẹ́. Tóun bá ti wà nínú ilé, tóun bá wà ní, tó máa ń wà ìlétí ẹ, tóun bá ti wà nínú ilé báyìí, wàá kò bẹ̀rẹ̀ wàhálà, wàá máa bẹ̀rẹ̀ question tí ò kàn ẹ́, wàá máa get into his phone, into his privacy. Wàá ní orí condom lánàá ẹ, ó mẹ́rin lórí bí ó ti kú mẹ́ta, wàá fìyẹn ṣe wàhálà. Ìjọ tó bá ti ń bọ̀, ẹni tó ti ń dé ní 7 p.m. tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa dé ní 11 p.m. O ò lè ní kó má lọ bí iṣẹ́ náà.
Á bẹ̀rẹ̀ sí máa dé ní 11 p.m. because ó mọ̀ wípé time yẹn á ti rẹ̀ já ẹ, probably ó ti sùn. Kó o dẹ̀ tó jí láàárọ̀ ọjọ́ kejì, ó ti múra, ó ti lọ. Irú ọkùnrin yẹn, ẹ lè má jẹ ó lè ẹ lè má ní confrontation, ẹ lè má lè confront ara yín for like 2 weeks nínú ilé. Ó lè má ní time láti bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ ní mọ̀ wípé àwọn nǹkan kéékèèké yẹn lè fi ń tì síta. Gbogbo marriage ló máa go through second stage, even the marriage of a saint. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn yín. Kò sí marriage tó máa ń go tó bá yẹ pé the trend tó fi bẹ̀rẹ̀ from the beginning ló máa fi go through second stage, third stage. No. Àfọkùnrin tí ò bá fẹ́ wà responsible ni ò ní ronú pé, "Ah, Ọlọ́run o, èmi nìkan ni tẹ́lẹ̀, ó ti kà wá, ó ti dà wá mẹ́ta, èmi àtàwọn ọmọ o. Ìyà ò gbúdọ̀ jà àwọn ọmọ mi o, ìyà ò gbúdọ̀ jẹ ìyàwó mi o, àṣírí mi ò gbúdọ̀ tú o." Second stage, ọkùnrin tó bá wà responsible á rò ó, and by so doing, gbogbo orí ẹ̀ á máa gbóná. Ọkùnrin mi, blood pressure ẹ̀ á rise. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ìwọ ọkùnrin olóko ló fẹ́ kú lọ fún ọkùnrin olóko ni? It is vice versa. Obìnrin náà, ọkùnrin ló máa ní láti cool off. Ọkùnrin, obìnrin ló máa cool off stress fún wọn, but kò ní lè dàbí irú wọ, torí pé nature náà ni, nature ni. Tẹ bá ní ọ̀rẹ́ tuntun, bẹ́ẹ̀ ṣe máa treat ọ̀rẹ́ yín tuntun ó yàtọ̀ sí ọ̀rọ̀ tó ti jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn àtijọ́. Ẹ̀yin àtọ̀rẹ́ tuntun, ẹ̀ sì máa tijú ara yín, anxiety á sì wà, tension á sì build. Tension tó máa build up láàárín obìnrin àti ọkùnrin tó lè cool off stress ọkùnrin tó wà ní second stage of marriage, tension yẹn ò lè build up láàárín ìyàwó wọn àti àwọn. You don't have to like me. I'm just saying it the way it is. You cannot do anything in this situation. The only thing you can do in this situation is that see no evil. Nǹkan tí ò bá ti kàn ẹ́, nǹkan tí ò bá ti kàn ẹ́, má dá sí. Don't infringe on your men's right in the name of "I'm the wife." Ọ̀pọ̀lọpọ̀ yín gbà mí gan, ẹ ṣe wedding, ẹ kàn bímọ fúnra yín ni. Ẹ mọ̀ pé ó máa ń wà the back of ọkùnrin pé ìyá baby mama ní yín tẹ wà nínú ilé, ẹ tí wọ́n máa fẹ́ fọwọ́ lálẹ̀ fún wọn. The best way láti jábọ́ ni pé má infringe on his right. Nǹkan tí ò bá ti fi sí àrọ́wọ́tó ẹ, níbi tí ojú ti lè rí, tó bá ti keep ẹ, don't go into it. Pátá tí ọkùnrin bọ́ ní ìdí obìnrin níta, ó lè jẹ́ stress relief fún ọkùnrin nínú ilé. Tó bá ti gbé stress ẹ bọ̀ báyìí aṣọ́bìnrin, ó lè lọ mú pátá yẹn tó gbà lọ́wọ́ girlfriend níta, kókò máa smell ẹ̀. Bó ṣe ń smell ẹ̀ yẹn, á dẹ̀ máa cool ẹ̀ off. Ó wá lọ tọ́jú pátá yẹn síbi kan níbi tí ojú ẹ̀ ò yẹ kó ti rí. Ó wá lọ mú pátá yẹn, ó wá fi ń fa wàhálà. Ó máa fọ́dà tí sí yẹn tó ní pátá kan tẹ́lẹ̀, á lọ gbé pátá bíi mẹ́rin sílé, á dẹ̀ fi sí àwọn very very sensitive corners tó ò ti ní rí. Ṣèbí yẹn ló mú mú yẹn náà. Ẹ̀yìn míì tó ti fi sínú ilé ńkọ́? Kò ní jẹ́ kó pa òun dànù. Nǹkan tó ń stress ẹ̀ nìyẹn. Ẹlòmíì ó lè gba bra lọ́wọ́ obìnrin ìta, kò dẹ̀ lè ṣẹlẹ̀. The chemistry between you and the woman in the house ó yàtọ̀ sí chemistry òun àti obìnrin míì níta. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, because if after tẹ bá ti wọ second stage of marriage, anxiety tó máa ń build up tẹ bá fẹ́ dóra yín, anxiety yẹn ò lè sí bẹ̀ mọ́. Anxiety yẹn ò lè sí bẹ̀ mọ́. Tension tó máa ń build up láàrin ara yín kò lè sí bẹ̀ mọ́. Hello?
Hello, Nǹkan ìkálẹ́ mà.
Ẹ kalẹ̀.
Ẹ kú ètò.
Yeah.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ẹ̀ ló right. In fact, mo mọ àwọn èèyàn tó ń go through ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó àǹtí Yinka ṣe rí, nígbà míì kò ó lè jẹ́ first stage, ó lè jẹ́ second stage. Àwọn kan wà láti ilẹ̀, wọn ò rí ìdùnnú. Máa fi ti àbúrò mi gangan for example. Ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé wọn wọlé láti Nàìjíríà wá sí ibi tí wọ́n wà ní. Ẹ máa rí i pé nọ́mbà tí mo fi ń pè é. So nígbà tán dé, ṣẹ̀mọ̀ ọkùnrin tó ti divorce lọ́kọ, ó ti láwọn tó ń bá ṣe tẹ́lẹ̀. Nígbà tí ìyàwó ẹ̀ dé, tí bó yẹ kó fún ní time dẹ̀, ìyàwó ẹ̀ wá rí, ó bẹ̀rẹ̀ sí ní pè, "Àǹtí mi, kí ni mo lè ṣe? Kí ni kí n ṣe? Kí ni mo tún lè ṣe? Ṣé nǹkan kan?" In fact, à ń wò pé ṣé pé wọ́n fi nǹkan kan sí ọmọ yìí lára.
Ṣé àbúrò yín yẹn, ṣé wọ́n ti bímọ kó tó gbé wọn wá?
Ó ti bímọ, ọmọ méjì ló
Ìyá mi, the fact pé ó ṣe gbé wọn wá yẹn kò mí pé first stage ló yẹ kó go through. Kò sí obìnrin náà láyé tí ò ní go through first stage.
Àǹtí Yinka, ṣe rí gbogbo wa ní ìṣòwò ògùn tẹ́jà bá sọ lójú àmọye tó ṣe rí. Mo máa ń sọ pé ilé ẹ should be your priority. Bí mo ṣe ń ronú then àwọn nǹkan tí mo máa ń gbọ́ lẹ́nu yín náà bí obìnrin, kò sí ráàlè tó lè nù. Ṣé rí nǹkan kan wá ṣẹlẹ̀ recently, ìyàwó ẹ̀ wá rí i pé tó bá jọ sùn lórí bed, ó ní obìnrin akátá tó máa ń chat bó wà nínú ilé, ó ṣáà máa ń di fóònù mọ́ra kiri. Ìyàwó ẹ̀ wá confront ẹ̀, ó ní pé o ò ní nǹkan ọjà, ó fẹ́ jà, ohun tóun bá ṣe àṣegbé, tó bá lè kú kó o kú. I was just like, wow, okay, o ní láti sunkún, gbogbo ohun tó bá lè ṣe, ó lóun má jẹ́ kí ìyẹn bother ẹ̀, ṣe dáadáa sí i.
Ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín, sister mi. Ṣe rí second stage marriage, ṣe rí second stage marriage, ó dàbí ọmọ tó ṣẹ̀ ń gúnyàn ni. Ọmọ tó ṣẹ̀ ń gúnyàn, ṣe mọ̀ kó máa ń gùn wọn gan, wọ́n máa wora wọn báyìí, wọ́n máa wò dí. Ìgbà míì wọ́n á fọwọ́ kan yọ wọn kó ti ń tóbi. Bẹ́ẹ̀ ni second stage ṣe. Ẹ kọ̀ rú pé àwọn ọmọ ọkùnrin àgbàlagbà ni wọ́n, wọ́n dàgbà lóòótọ́, but ṣé rí tí marriage, tí first stage yẹn bá ti lọ, tó ti jẹ́ wípé ó ti kúrò, ó ti wọ second stage, ọkùnrin mi ò kí lè ní control over òbò tó bá ń dún ta, especially tó bá dùn ju òbò ìyàwó ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn òbò míì wà níta tó dùn ju òbò ìyàwó ilé tá a fẹ́ lọ.
Pé tó bá fi òun ó tẹ̀ kọ́kọ́ lóun fẹ́ padà sílé.
Nǹkan tí mò ń jẹ rèé.
Nàìjíríà náà ò rọgbọ, má padà sílé, farabalẹ̀ gbàwé. Ó ní tóun bá ti gbàwé, ó ṣẹ̀mọ̀ tábẹ́ a máa sọ pé àwọn tó wọlé tó wá láti Nàìjíríà níṣe ni wọ́n máa ń kọ́kọ́ ohun tí ojú ọmọ yẹn ti rí. Àǹtí Yinka, mo ti pè ní privately. In fact, ó ti register ṣàbárí kòlù kóun tiẹ̀ máa rí ẹni bá sọ̀rọ̀. Èmi ò ní kọkùnrin máa yàlè tó bá ti múnú ẹ̀dùn bọ́, o gbọ́dọ̀ consider family ẹ̀. Ọmọ yìí fẹ́ ṣiṣẹ́, oní kó má ì tí ì ṣiṣẹ́, kó kàwé lọ. Ọmọ yẹn dẹ̀ gbà, ò jẹ́ kó ṣe
Ẹ wàhálà tiẹ̀ nìyẹn. Àwọn nǹkan kan wà tí kò lè, ó ṣe máa ní kó má ṣiṣẹ́, kó má kàwé. Wàhálà tiẹ̀ nìyẹn. Ó fẹ́ rẹ́dẹ̀ wàhálà tiẹ̀ nìyẹn.
Kò jẹ́ kó ṣiṣẹ́, ó ní kó máa kàwé.
Ẹ ó lè kàwé, ó tó bá ní kó kàwé, ó bá gbèrò rẹ náà ni. Ó bá Ẹhẹ́n náà.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ṣe mọ̀ ẹ mọ́, ó lè máa kàwé kó máa go through emotional stress at the same time. Báwo lòwe yẹn ti fẹ́ wọrí? Máa pè yín tẹ bá parí ètò.
Alright, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe ní second stage yẹn, gbogbo èèyàn ló máa go through ẹ̀. Oríṣiríṣi ọ̀nà ló fi ń wá. Ọkùnrin mi tó bá ń go through ẹ̀, tó bá bọ́ sọ́wọ́ obìnrin mi, á sọnù. And kò dẹ̀ sí nǹkan tóbìnrin lè ṣe sí, torí pé ṣe rí stage yẹn sẹ́, àfọkùnrin tí ò bá wà responsible nìkan. But stage yẹn, bá a ṣe lè handle ẹ̀dọ̀. Ok, mo léèyàn tẹ́ pé ìyá ẹ̀ kú, kò lè débẹ̀ torí lòun ò lè sáré. Ẹ wò gbà tí wọ́n fẹ́ sin ọ̀rẹ́ mi JP, mi ò lè lọ torí mi ò ní lè cope. Ọkùnrin míì tó bá ti bọ́ sínú second stage yẹn, tó ti bọ́ síta báyìí, ó lè máa àti lè control pé kóun lè máa, especially ọkùnrin tí òun ṣe centerpiro, tí òun máa gbèrè ṣe dáadáa, kò ní lè cope pẹ̀lú méjèèjì, á máa misbehave ni. Tó bá dẹ̀ máa misbehave, èyí tó wà nílé ló máa misbehave sí, torí pé òbò yìí tó sì wà ń ta yẹn, the connection àti anxiety tó sì wà láàrin wọn kò sí láàrin òun àtìyàwó ilé ẹ̀ mọ́. Òbò tó bá dẹ̀ ń dùn mọ́ ọkùnrin, òun lọkùnrin máa gbájúmọ́. Òun ni mo ṣe sọ fún yín pé it now depends on your ability to scale through the second stage. Once you scale through the second stage without àìsàn, without ìbànújẹ́, without pé o kú, tọ́lọ̀ bá save ẹ from that second stage, the third stage is a stage whether o fẹ́ determine láti pay back by living or o fẹ́ stay pé, well, tí mo ti lè go through second stage yìí, kí ni nǹkan tí mo tún sọ pé mo fẹ́ lọ ṣe ní third stage tí mo fẹ́ kúrò nínú marriage mi? But wípé ẹ lọ kọ sílẹ̀ lẹ́nìí, kò sí marriage náà láyé tí jí second stage yẹn ò ní jà. Ọ̀nà tó máa fi jà ló yàtọ̀tọ̀ bẹ́ẹ̀. Kò sí marriage náà láyé tí jí second stage ò ní jà. Kò dẹ̀ sí marriage náà láyé tó yẹ pé tọkùnrin bá stress, ọkùnrin ò lè remove stress lọ́wọ́ lórí obìnrin, lórí ọkùnrin. Obìnrin náà ló máa, obìnrin ló fa stress ọkùnrin nínú ilé, obìnrin náà ni ọkùnrin máa fi relieve stress ẹ̀ níta. Bó ṣe wà nìyẹn. Ọkùnrin ò lè relieve stress ọkùnrin níta, obìnrin ló máa relieve stress obìnrin níta. Oríṣiríṣi ọ̀nà ni. Lára ẹ̀ ni wípé obìnrin mi á fẹ́ lọ fún drink, kò dó o, but ó fẹ́ obìnrin lẹ́gbẹ̀ẹ́ wípé ó tiẹ̀ rí bó ṣe pack ọyàn ẹ̀ sókè gan, ó ń relieve stress.
Ipe ó tiẹ̀ ní feelings pé obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ń lo bèbè, ó lè má jẹ́ ìyàwó ẹ̀, but ipò tiẹ̀ ń lo bèbè, ipe ìdí ẹ̀ tóbi, ipe ó wọṣọ tó transparent, ipe ó rí sign G-string tó wọ̀, ó máa release stress fọkùnrin míì. Ọkùnrin mi tó bá dẹ̀ jẹ́ girlfriend ẹ̀, ó lè jẹ́ pé bí girlfriend ẹ̀ ṣe bọ́ ṣòkòtò, òórùn tó jáde nínú pátá tó wà lábẹ́ girlfriend ẹ̀, òórùn yẹn lásán ó lè relieve stress ẹ̀. Á dẹ̀ ní wá sórí pátá yẹn, tó bá ti lò tán, bá mi mu. Ọ̀gá yẹn ó lè jẹ́ni tó trust, á dẹ̀ mú pátá yẹn lọ sílé. Anytime tó bá ti wà stress bá, á lọ gbóòórùn pátá yẹn. Tó bá tọ́jú pátá yẹn sílé, ìwọ tó mọ̀ wípé o fẹ́ skate through second stage, tó o fẹ́ kúkú òjijì, tí ọkùnrin bá mú pátá tó tọ́jú ẹ̀ sílé síbi tẹ́ pé mo sá fún ẹ tó, kí ló ló ń wá fún? Kí ló ló ń wá fún? Ọkùnrin míì tẹ́ ẹ̀ bá mọ̀ àti ọkùnrin, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ máa ń jẹ́ kí àwọn ọkùnrin yín lè predict yín. Prediction yẹn nígbà míì ó dẹ̀ máa ń jẹ́ kí tó bá ọkùnrin tó ti fẹ́ pé ó ń wá reason tó máa fi lọ tẹ́lẹ̀, ó ń wá reason tí ò fi ní wálé, wàá dẹ̀ jẹ́ kó predict ẹ̀, wàá jẹ́ kí reason yẹn kó achieve ẹ̀. Òun ló máa fìtìná tì ẹ, òun ló máa tọ́ ẹ. Ó dẹ̀ mọ́mọ́ ṣe ni torí pé ó ti lè predict pé ó máa wá wèrè ni. Ìwà wèrè yẹn dẹ̀ ló fẹ́ kó wù, kó lè ní reason láti má wálé, kó lè ní reason láti lọ. Àwa òun ló máa instigate wàhálà yẹn kó lè wùwà wèrè yẹn. Wàá dẹ̀ wù, wàá dẹ̀ place lọ́wọ́, á dẹ̀ lọ fọ́sẹ̀ 2. Tó bá dẹ̀ máa rojọ́, ìwọ ló tún máa bẹ́ẹ̀, torí ìwọ ló wùwà wèrè yẹn tó fi kúrò lé. Òun dẹ̀ ló instigate ẹ̀, òun ló set kù yẹn sílẹ̀ pé kó lè wùwà wèrè yẹn. Ó dẹ̀ wúlò tán, á dẹ̀ kúrò lé. Ẹni tó ti fẹ́ lọ dóbò ń ta tẹ́lẹ̀ tí ò mọ̀nà tó máa fi lọ, á dẹ̀ set ẹ up, wàá dẹ̀ wùwà yẹn, á dẹ̀ sá kúrò lé ní 2 weeks. Ó sì máa padà wá o, but sórí the first 4 days tó fẹ́ lọ dóbò yẹn, á pa fóònù. Wọ́n máa rò pé ó ń bínú ni, kò bínú. Ó mọ̀ọ́mọ̀ ṣe pé kóun lè kúrò lé ní, kò bínú. Ọkùnrin wàláì kò bínú. Ó mọ̀ pé tóun bá tọ fóònù yẹn, wàá bẹ̀bẹ̀, family á bẹ̀bẹ̀ kóun padà wálé, kó dẹ̀ fẹ́ padà wálé. Ó lóbò tó fẹ́ dó. After tó bá ti dóòbò yẹn, tó ti dóòbò yẹn, after a week, á wá tọ fóònù. Wàá wá máa sọ pé, "Ah, inú ẹ, Ọlọ́run ò ṣeun, inú ẹ ti rọ̀." Inú ẹ ò rọ̀, ó ti ṣe tó ti fẹ́ wálé. Ẹ jẹ́ kọ́kùnrin máa predict yín. Wọ́n á máa predict yín, wọ́n á dẹ̀ mọ̀ pé nǹkan wọ́n ti mọ̀nà tó lè fi wine yín, tẹ́ ẹ lè fi ṣe táwọn fi máa sá jáde kúrò nílé, tó máa ráyè lọ ṣe nǹkan tó fẹ́ lọ ṣe. That's why téèyàn ṣe láti ní extra care, èèyàn láti ní sùúrù. Second stage marriage, kò sí ohun tẹ́ ẹ lè ṣe sí. Pátá girlfriend níta ó lè relieve stress. Bra girlfriend níta lè relieve stress. Ó lè jẹ́ pé lipstick ẹnu tó fi stain aṣọ ọkọ ẹ, aṣọ ọkùnrin, á kàn máa wò pé òun ò ní fọ̀. Bóyá nígbà tó ń fi ẹnu yẹn kiss ẹnu ẹ̀, kiss aṣọ yẹn, ọmú ẹ̀ kan láyà. So anytime tó bá ti rí shirt yẹn báyìí, a máa imagine bí ọmú ẹ̀ ṣe kan òun láyà nígbà tó fẹ́ gbẹnu sí òun lára. Á dẹ̀ tọ́jú shirt yẹn. Shirt yẹn wá lè serve as stress relief fún. Ìwà wa lè lọ máa wá ibi tó fi shirt sí, wàá wá máa fi jà. Ee, wọ́n ṣe free lipstick. Tó bá ti tọ́jú ẹ̀, nǹkan tọkùnrin bá ti tọ́jú kúrò nínú, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí o. Wàláì, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí. Tọkùnrin bá ń go through second stage yẹn, òbò àbí ọmú àbí ìdí fùrọ̀ àbí pé kọkùnrin beauty, òun ló máa release stress yẹn fún wọn. Àfi tẹ́ bá fẹ́ jẹ́ kó kúkú òjijì, tóun bá ti gbé wálé wá bá ẹ, in tí ọkùnrin bá ti keep ipe kó kúrò ní ìsàkání ẹ, níkàáwọ́ ẹ, má lọ ṣojú ràn lọ wá, má ṣòfin tó lọ wá.
Ẹ kálẹ́ máa, àǹtí Yínká.
Ẹ kalẹ́.
Yá, program tẹ́ ń ṣe ni mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lé lórí o. Má bínú mà. Ṣe rí, mo fọlọ́run ṣe lẹ́rìí, tí gbogbo obìnrin tán bá lè gbàgbọ́ nínú nǹkan tẹ́ ń sọ yìí, tán dẹ̀ ń tẹ̀lé bẹ́ẹ̀, many broken homes tẹ́ ẹ̀ rí káàkiri wà láì máa wà reduced. Ṣùgbọ́n kò sí tẹ́ rí kẹ́ wí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ever gbọ́ nǹkan tẹ́ ń sọ, nítorí wípé nǹkan ẹ̀ tán fẹ́ gbọ́ lẹ́nu yín kọ́ lẹ̀ ń sọ, òtítọ́ dẹ̀ ni. Ṣé àwọn bàbá wa máa sọ pé òtítọ́ ọ̀rọ̀ kò òtítọ́ burúkú lẹ́dẹ̀ ń sọ? In fact, bẹ́ẹ̀ tó ṣe tó sọ̀rọ̀ ọkùnrin kankan, mo rò pé àǹtí ìdí ń tú àṣírí àwọn ọkùnrin. Bó dẹ̀ ṣe rí nìyẹn.
Wọ́n bá ti mú yín, ọmọ wá instigate kẹ́ lè fa wàhálà, kẹ́ lè jáde.
Mo fi Ọlọ́run búra, bá a ṣe máa ń ṣe nìyẹn.
Tí mo bá ti rí, tá a bá ti wò wípé, ah, ọgbọ́n wo mo fẹ́ dá o, bóyá lady yẹn ti ń disturb pé, ah, ó ti pẹ́ tó ti rí ọkùnrin kankan kan, a lè lejú wọlé ńgbà míì.
Ó fẹ́ lọ dóbò ń ta.
Ìgbà náà sọ pé àyíká ṣe dọ̀tí báyìí, ó ṣe ṣe bí bàbá nígbà tá a dẹ̀ ti mọ̀ pé
Ó lè gbé fóònù síbi tó máa ti rí.
ní ìgbà láàbọ̀.
Á gbé fóònù síbi tó máa ti rí tí fóònù tí call máa wọlé. Ó ti mọ̀ pé tóun ò bá gbé call yẹn, wàá sọ̀rọ̀, wàá máa béèrè lọ́wọ́ pé kí ló dé tó gbé call. Á dẹ̀ sọ fún ẹ pé why tó ṣe láti máa.
Ẹ kí ló dé tí fóònù ẹ ring tó bọ́ síta? Kí ló dé tó receive call lẹ́gbẹ̀ẹ́ òun ní gangan? A kàn dà sí rọ́ọ̀fù ni.
Á dẹ̀ jáde.
Jáde láàrin òru yẹn.
Bẹ́ẹ̀ ni.
I'm telling you.
Àárín òru tó bínú. Ẹ ṣé sà, ẹ ṣeun.
Bí mo ṣe gbọ́ kí ni ẹ̀bùn láti fi tú àṣírí wa.
Ẹ ṣé sà, ẹ ṣeun. Àárín òru tó jáde yẹn, tó bí ọkùnrin jáde nínú ilé yẹn, obìnrin míì ti wà nínú hòtẹ́ẹ̀lì níbi tó ti fi sí. Ó dẹ̀ ti mọ bó ṣe máa strategize láàárín òru yẹn. Ẹ má jẹ́ kó máa predict yín. Fóònù àárín, ó lè jẹ́ obìnrin yẹn náà ló máa plan pẹ̀lú ẹ̀ pé tó bá ti darí òru ní 2 a.m., kó ring mi, tí n bá gbé, kó continue láti máa ring. Fóònù yẹn á dẹ̀ máa ring, kò dẹ̀ ní gbé. Á dẹ̀ máa ring, kò dẹ̀ ní gbé. Ìwà máa ní kí ló tó gbé, kí ló dé tó fi máa ní pé kíní kan. Ibi tí wàhálà máa ti bẹ̀rẹ̀ ní á dẹ̀ mú kọ́kọ́rẹ́, á dẹ̀ jáde. Ó dẹ̀ lè stop. Ó ti lọ bá ọkùnrin, wọ́n plan ẹ̀ ni. Ṣó wá rí bó ṣe jáde yẹn? Tó bá jẹ́ pé ìjọ 4 ní owó hòtẹ́ẹ̀lì tó san, ẹ ní get ọkùnrin yẹn, ẹ ní get ọkùnrin yẹn láàrin ìjọ 4 yẹn. Ẹ máa pè é ní wọ́n máa, wàá máa gbọ́, wàá lọ bá màmá ẹ̀, màmá ẹ̀ gan máa sọ wípé inú ẹ̀ sì ń le ni, má worry, tínú ẹ̀ bá rọ̀, á gbé fóònù. Inú ẹ̀ ò le, ó wà lórí òbò, ìjọ 4 ló plan. Wàá lọ bá ìyá àti ẹnẹ, má worry, ó ti fa wàhálà, inú ẹ̀ sì ń le ni, má worry. Inú ẹ̀ ò le. After ìjọ 4 tí owó hòtẹ́ẹ̀lì ti tán, alẹ́ ìjọ kẹrin ló máa tọ fóònù, ó fẹ́ wálé padà. Tó o bá ṣọ́ra gan, òun gan ló máa pè ẹ́. Wọ́n wá máa ní àwọn Ọlọ́run ò ṣe, bóyá o tiẹ̀ ti lọ gbàwé, o ti lọ gbàdúrà, pásítọ̀ kan ti sọ fún ẹ pé ó máa wáyé, rọ́jò ti parí iṣẹ́ òbò yẹn ni. Ẹ má jẹ́ kó máa predict yín. Ẹ má jẹ́ kí wọ́n máa predict yín. Ọkùnrin máa instigate, wọ́n máa mọ weak point yín nígbà míì, wọ́n dẹ̀ máa ń lò ó fún yín láti lè lọ carry out nǹkan tí wọ́n fẹ́ ṣe. Tó bá ó ti mọ̀ wípé alátojúràn ni ẹ́, ó ti mọ̀ pé tóun bá tọ́jú nǹkan, ó ti mọ̀ pé wàá lọ wá. Ọkùnrin lè ra condom márùn-ún níbi tí wọ́n burú dé, wọ́n á wọn ò dẹ̀ nílò bẹ́ẹ̀, torí pé wọ́n fẹ́ gbé ẹlẹ́mìí gbóná, nítorí pé wọ́n fẹ́ ṣe nǹkan tó dẹ̀ ní fún wọn láyè láti ṣe. Wọ́n á ra condom márùn-ún, wọ́n á lọ kó síbi tó máa ti rí, wọ́n á dẹ̀ máa yọ ẹyọ kọ̀ọ̀kan níbẹ̀ lójoojúmọ́, wọ́n ò dẹ̀ lò ó. Ìwọ tó ti ka mẹ́rin, tó ti ka márùn, tó ti fi márùn sórí, àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ̀ kà kún ló máa ń fa wàhálà nínú ilé. O ti ka márùn condom sínú ilé, ọkùnrin dẹ̀ lọ ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yìí wàá tún lọ́jọ́ míì, wàá tún lọ wò, ó di mẹ́rin, ó di márùn, wàá wá bẹ̀rẹ̀, ah, ó cheat on me, ta ló ń lo condom pẹ̀lú? Kò dẹ̀ lo condom. Ó mọ̀ mọ̀ ń yọ ni, ó fẹ́ kó fi fa wàhálà. Ó ti fẹ́ travel, bóyá ó fẹ́ gbọ́mọ lọ holiday, wọ́n jọ fẹ́ lọ Dubai, bóyá ó fẹ́ gbọ́mọ travel, dẹ̀ ti mọ̀ pé tóun bá ṣe kíní yẹn, wàá fi fa wàhálà, òun á lè jáde 2 weeks. Á dẹ̀ ra condom yẹn sílẹ̀. Ẹ rò pé àwọn ọkùnrin yóò kí ń ronú ni? Ọkùnrin tó bá fẹ́ ṣe oríṣiríṣi, ó ò ní rírú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ ra condom yẹn sílẹ̀, wàá dẹ̀ máa lọ máa wò lójoojúmọ́, wàá rí pé ó ń reduce. Kò dẹ̀ lo condom bẹ́ẹ̀, ó fẹ́ fi condom yẹn, ó fẹ́ fi instigate, ó fẹ́ fi condom yẹn fa wàhálà kó lè fi jáde kúrò nílé ni. Ìwọ tó dẹ̀ ní tí wọn nǹkan tí ò kàn ẹ́ tó lọ yọjú sí, ìwọ fúnra rẹ̀ nínú gbẹ̀gbọ̀n rìrì, òun ló fi jáde, òun ló fi jáde. So nǹkan tí ò bá ti kàn ẹ́, tí ò bá ti affect ẹ, má fi fa wàhálà, nítorí inú wàhálà tó o bá fi ń fà, especially tí bá ti wà ní second stage marriage, o máa stylishly, indirectly, wàá máa ti máa yẹn síta ni. Ó ní mò ń sọ lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lórí social media pé gbogbo gbọgbọgbọgbọ táwọn èèyàn ń ṣe, ẹ fi ìfẹ́ ọmọkùnrin yẹn, ìfẹ́ obìnrin yẹn sínú ọkùnrin. The moment tó bá ti attack ọkọ ẹ against obìnrin míì, obìnrin yẹn, tó bá ṣọ́ra, òun ló máa padà ṣí ẹ nídìí ẹrù ẹ, òun ló máa padà ṣí ẹ nídìí ẹrù ẹ. Kò bí 20 ọmọ. Bóyá lẹ mọ̀ pé àwọn ọkùnrin wọ́n máa ń sọ̀rọ̀ any age. Àwọn ọkùnrin mọ̀ pé obìnrin ló máa ń kọ́kọ́ jèrè ọmọ, wọn ò ní ready láti para wọn nítorí ọmọ kankan. So gbogbo ẹ̀yin tẹ máa rí condom, ọkùnrin máa ń ṣe. Ẹ̀yin ọkùnrin, ṣé mo parọ́? Tó bá fẹ́ jáde, wọ́n lè ra condom márùn. Wọ́n ti mọ̀ pé aláyanjú rọ̀ ni ẹ́. Wọ́n mọ̀ pé ibi tí wọ́n fi ẹ́ sí, ibi táwọn bá fi nǹkan wọn sí, wàá lọ. Ọkùnrin mi àti ẹ̀jẹ̀ kó rí message tí ò yẹ kó rí torí pé ó fẹ́ jáde.
Ó dẹ̀ mọ̀ pé tóun ò bá bí ẹnu tẹ́ ẹ bá ní peace nínú ilé, òun ò lè lọ. That's why àwọn nǹkan tí ò bá ti kàn ẹ́, àwọn nǹkan tí ò bá ti kàn ẹ́ lọ́wọ́, kàn ẹ́ lẹ́sẹ̀, má yọjú sí. Tọkọ ẹ bá tọ́jú nǹkan tí ò bá ti fi sí àrọ́wọ́tó ẹ, má lọ wá. Tó bá fóònù ẹ bá rí tí ò bá kí ń ṣe tó gbọ̀n kankan bẹ́ẹ̀, má gbé. Kò sí tó kàn ẹ́. Ìwọ fúnra rẹ ja àjàbọ́ second stage. Kò sẹ́ni tí ò ní kọjá second stage. Tí bùkátà bá ti ń wọlé, second stage máa setting. Kò sọ́kùnrin tó dẹ̀ ní stress láyé, obìnrin náà lọkùnrin fi ń wo stress sílẹ̀. Tíyàn kan bá sọ pé olóṣì ní rubbish ló ń sọ ń káwọn ọkùnrin, ìgbà àfẹ́wò ti kúrò nílé ọkọ wà láì Ọlọ́run iná ilé lọmọ ẹranko yájẹ. Tẹ bá gbọ́ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mò ń sọ fún yín, kẹ́ mọ̀ pé irọ́ náà ń pa fún yín. Ọlọ́run ọba, èmi náà go through ẹ̀. Gbogbo wa la bá go through second stage ọkùnrin. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó wá depend bó bá ṣe fẹ́ dúró. I'm telling you, kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe lè fine tó kó dàbí ẹ̀gbin. Òbò tí ò fine yẹn, anxiety orí òbò yẹn kò sí lórí òbò ìwọ tó wà nínú ilé mọ́. Ọ̀nà fún òbò tó ń fa okó, ọ̀nà fún tí òbò tó wà ń ta yẹn ní láti fa okó ẹni tó wà stressed, ọ̀nà fún òbò tiẹ̀ tó wà nínú ilé tó jẹ́ ìyàwó ti slack. Ó èmi náà ìyàwó ṣáà, èmi náà máa ṣe èmi náà. Ọ̀nà fún òbò tiẹ̀, ọ̀nà fún àwọn tó máa stress tó máa mú stress kúrò lára ọkùnrin, ọ̀nà fún òbò wọn sì ń já kòlókòló. Stage three, my queen, stage three is the stage tó jẹ́ wípé ẹ̀yin méjèèjì máa decide bóyá ẹ ṣì fẹ́ wà together after the bá ti cross stage two or bóyá ẹ fẹ́ separate. Most case, tó bá ti kúrò ní stage two, why tó ṣe fẹ́ separate ní stage three? Tó bá ti cross stage two ní tó wà depressed, tẹ́ ẹ ti jà bọ́, tí ò sí pé bóyá obìnrin kan dé tó lé ẹ síta, tó jẹ́ pé ìwẹ́ ò ní pé ìwẹ́ ò jẹ́ kó kúrò nílé ọkọ, why would you want to leave your husband's house ní stage three? Hello? Hello?
Hello, ma.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ètò ma.
Yeah.
Mo kàn fẹ́ sáré ẹ̀ ń béèrè question méjì lórí nǹkan tẹ̀ ń sọ.
Okay.
Ẹ sọ pé ọkùnrin tó bá wà responsible, tó bá jẹ́ pé obìnrin yẹn náà ń ṣiṣẹ́ ńkọ́, tẹ́ pé àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́, ṣe understand? Lóòótọ́ ó wà stress tó lọ síbi iṣẹ́, wọ́n obìnrin yẹn náà jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń gbọ́ sílé, ṣé ti understand? Lóòótọ́ òun náà wà stress, tóbìnrin yẹn náà bá wà stress ńkọ́ in that case?
Ṣé kìí sọ nǹkan kan fún yín?
Bẹ́ẹ̀ni.
Freedom tí ọkùnrin máa ń ní ní kó tó marry, tó bá marry, àwọn kan máa ń fìpá àwọn ò free mọ́, àwọn nǹkan táwọn ò lè ṣe, wọn ò lè ṣe mọ́. So nígbà míì yẹn lásán stress ni on its own fún wọn. Ipe kò wọlé kó máa question ẹ, ẹ níbo ló ti ń bọ̀? Àwọn obìnrin míì dẹ̀ wọ́n are very good. Mi ní kó má béèrè lọ́wọ́ ọkọ ẹ pé níbo ló ti ń bọ̀, bí ọkùnrin ò kí ń fi pé kẹ́ máa challenge àwọn, kẹ́ fẹ́ máa police àwọn, bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìyá àwọn àbí ẹ̀ ń wọ́n believe pé àwọn ti kúrò under the tutelage of the parent. Why tẹ́ ṣe fẹ́ máa tún wá máa chastise àwọn, máa accuse àwọn? Irú yẹn on its own stress ni. So no matter tọkùnrin ò bá wà stress monetary, ó lè tí ò bá wà bí kó kí bùkátà monetary kó má kó wá wà stress, ó lè wà stress nípa pé, "Ah, bọ̀bù lady ti ń capture mi jù náà, ó kàn ṣọ́rí ẹsẹ̀ mi, mi ò free now." That alone is a stress on its own. So ó dẹ̀ mọ̀ pé tóun bá wà níta láàárín àwọn obìnrin míì, ọkùnrin ò fẹ́ kó ń wọlé kó máa béèrè pé ó ṣe ń wọlé ní time, níbo ló ti ń bọ̀, ìmí àti ẹ̀ ní padà síbi tó ti ń bọ̀. Gbogbo nǹkan báyẹn stress ni. Obìnrin ò dẹ̀ kí ń wà stress in that aspect because ó mọ̀ pé a woman will always remain a woman. You know the ideal time to come in and you know that your man supposed to ask you níbo ló ti ń bọ̀ tó bá pẹ́. But gbọ́dọ̀ ṣe dá ọkùnrin as the head of the home, wọn kì í like being questioned. And even if you want to question them, you have to do it in a very nice and subtle way, not in a way that I'm your wife, I'm supposed to know everything about you. You are not going to be the second mother of a man.
Bẹ́ẹ̀ni. And secondly, ẹ mọ̀ pé, ok, ìgbà tó sọ pé tó bá lọ bóbìnrin ìta, ṣé mọ̀ pé àwọn ọkùnrin míì jẹ́ pé obìnrin ìta lè máa question wọn? Ẹ mọ̀, ó lè ní girlfriend, permanent girlfriend, ó tún wá lọ máa ní míì títí tá a bá question ẹ̀, ó máa sọ, ó máa bẹ̀ yẹn pé ẹ má bínú, kìnnìkan kìnnìkan, but tíyàwó ilé bá question ẹ̀, kò ní dá lóhùn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé anxiety tó wà lórí òbò ìyàwó ilé ò sí ń bẹ̀ mọ́. Títí tá a dẹ̀ question ẹ̀, tí ò bá dá lóhùn, ó máa remain lórí pé kó máa dóbò, kó máa dùn mọ́.
So ó máa fẹ́ gbọ́ títí tí inú ilé náà ló máa gbọ́, and that is the truth. Bí ó ṣe máa ṣe grrrr ìfẹ́ yẹn, you cannot tell me pé bí ìfẹ́ ìwà ẹ̀yin àtọkọ yín ṣe rí nílẹ̀ ló ṣe rí nísìn, kò ní síbẹ̀ mọ́. So títa yẹn máa question ni, ó máa full attention because ó mọ̀ pé short time ni. Ó dẹ̀ mọ̀ pé anxiety, the feel tóun fẹ́ feel tóun bá dóbò gẹ́gẹ́ bí ọkùnrin, òun sì ń feel ẹ̀ lára títa. Ẹ rí i pé nígbà míì ọkùnrin máa ní permanent girlfriend, a tún wá lọ ní girlfriend míì lórí permanent girlfriend yẹn, because the permanent girlfriend you have, tó bá pẹ́, tó bá yá, òbò ẹ̀ náà máa wá mà almost òbò ìyàwó ilé.
Ó yé mi bẹ́ẹ̀.
Do you understand?
So báwo ni ìyàwó lè ṣe lè ignite tí òbò ẹ̀ máa padà ní?
The only thing tíyàwó lè ṣe lè ṣe ni pé Show him more love, love him more, be gentle. Don't think, because mostly mo máa ń rí wípé a máa ń fi pé wàhálà jàgídíjàkan kí n tight ẹ̀ pa kò ran ọkùnrin. It will destroy things more.
choking.
You will push him more out. Show him more love. Show him, ẹ show ẹ ní care, ẹ fún ní love, ẹ bá sọ̀rọ̀ in a very, ẹ dẹ̀ respect ẹ. Tí òbó bá dẹ̀ ń dùn ẹ gan, bó bá lóun fẹ́ dóbò, jẹ́ kó dóbò yẹn, kó padà lọ lo paracetamol.
Ó yé mi bẹ́ẹ̀.
So that tó bá tẹ̀ bọ́ síta, that is not even going to stop him from going outside, but he will always come back. Tó bá dẹ̀ wá ń ta, máa wò pé because ẹ má jẹ́ kí n tàn yín, àwọn friction kan wà tí ọkùnrin máa ń fi pẹ̀lú òbò tuntun tí ò lè fi lórí òbò ìyàwó ẹ̀ mọ́. So no matter how nice tíyàwó ṣì lè wà, tó bá jọ́kùnrin tó sì lágbára tó fẹ́ ṣe, ó sì máa bọ́ síta torí àwọn this contract yẹn, àwọn bí okó ṣe ń tighten òbò, ó sì máa bọ́ta nítorí ẹ̀, ó sì máa bọ́ta nítorí ẹ̀. So kò wá mí wípé kò ń ṣe gbogbo ọkùnrin, gbogbo òbò tí ọkùnrin ní dó ló ní feelings fún. Ó lè love obìnrin yẹn nítorí òbò ẹ̀. So ìfẹ́ tó máa ní sí ẹni tó ń fún ní òbò tó tight tó, ó yàtọ̀ sí ìfẹ́ tó máa fún ìyàwó ilé ẹ̀. But kò ní fẹ́ lè awárádà báyàwó ilé ẹ̀jà kó fojú ẹ̀rọ lẹ̀ ju pé kó bá ti tajà, because ó mọ̀ pé ìyàwó léwu tóun bá padà lọ, ó máa accept òun, bàbá ọmọ òun ni. But tóun bá padà lọ bá tìta, ó lè má gbà mọ́ òbò yẹn dẹ̀, ó ti miss òbò yẹn nìyẹn. So most of the time, these people will take ìyàwó ilé for granted because they know when they come back, you will open your arms. Bàbá ọmọ yín ni nàbọ̀ lẹ fẹ́ tì sí. But when he goes back to òbò ìta, ìyẹn ó ṣeé ṣe kó gbà dànù, kó dẹ̀ fẹ́ miss òbò ìta toró ó dùn mọ́.
Bẹ́ẹ̀ ni, because highest bidder nìyẹn dẹ̀ máa lọ fún.
Exactly. So that is why you have to be gentle and be nice to him, even in the face of pé ó ń ṣe nǹkan tí ò dáa. Otherwise, èèyàn á lose ẹ̀ sí tìta, like the second stage ni, kò sí nǹkan téèyàn máa ṣe sí bọ́lọ̀ ṣe dá ni.
Ó ga ọ. Ẹ bọ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí ìdí mi ṣẹ́rí mi. Basically, mo understand pé okay, cheating ẹ ti sọ nípa ẹ̀, but the only problem tí mo tún ní nígbà míì, but mo ti rí situation mi
Ẹ hold on, ẹ hold on bẹ́ẹ̀ yẹn, ẹ hold on, ẹ hold on, ẹ hold on bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ hold on. Hello, love.
You called me.
Yeah, I will call you back. I'm doing a show. I'll call you back.
All right, darling.
All right, my lovely. Daughter mi ni. Hello?
Hello, ma.
Yeah, mo ń gbọ́ yín.
Mo ti rí situation mi tó jẹ́ pé ìyàwó ìta, nígbà tí okò ti dùn mọ́, tí ọkọ bá ti padà wálé, àwa máa trail wọn àbí kó ló máa bá ìyàwó ilé jà, nǹkan bẹ́ẹ̀ yẹn ṣọmọ àwọn dangers yẹn.
Ṣé kí n sọ kankan fún yín? If your husband is nice sí obìnrin tó wà níta, kò ní bá yín gbèrò rẹ̀ nínú ilé. Hence, you have to be very careful. Ètò wà níta náà, òun náà fẹ́ wọlé, especially tí ó bá rí pé ọkùnrin yìí, nǹkan ẹyọ nǹkan tó ní, ìyàwó ẹyọ kan tó ní nílé yìí kò wà iná fún nǹkan tó wà lọ́wọ́ ọkùnrin yìí. Òun náà máa fẹ́ wọlé. So it now depends on you whether you want to keep your man.
Ó máa wò pé ìyàwó
Exactly. It now depends whether you want to keep your man or not. That's why you have to be careful, because òun náà fẹ́ wọlé. So gbogbo ọ̀nà ló máa fẹ́ fi da ilé yẹn rú pé kò wá ń ṣe pé tóun náà bá wọlé, ọkọ yẹn ò ní padà lọ dóbò míì ta lẹ ṣe máa ń rí ọkùnrin mi afẹ́ kìíní, fẹ́ kejì, fẹ́ kẹta, òbò yẹn máa di pé ó fẹ́ míì ni. Bó ó wò ó pé nǹkan tọkùnrin yìí ní kò lè jóbìnrin tó wà nílé yìí nìkan ló fẹ́ máa gbádùn ẹ̀. Òun náà fẹ́ wọlé. Òun náà fẹ́ wọlé.
Òun náà wà in charge. Bẹ́ẹ̀ni.
Okay, and there's nothing you can do about it.
Kò sí ju wípé just be nice. Just be nice, otherwise you will lose him. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ gbàgbé ẹ̀ bó ṣe ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ máa lose ẹ ni.
But àwọn ọkùnrin tó máa ṣe nǹkan bẹ́ẹ̀ tó máa padà regret nǹkan.
Kí ló fi ń regret?
Ṣé lóòótọ́?
Kí ni nǹkan tó ọpọlọ kí ló fi ń regret?
Àwọn míì máa sọ pé
Àwọn tó bá lose ilé wọn unjustly náà máa ń sábà regret. Àwọn tó máa ń lose ilé wọn unjustly náà máa ń sábà regret. And let me tell you, most of the time tí kíní yẹn bá kọ̀ sí wàhálà nulẹ̀ tó lose nulẹ̀, bí obìnrin ṣe handle ẹ̀ ni. Because when you are too harsh, most of us, àwa Nigerian women, a máa ń feel wípé tá bá wà harsh, tá wà tough on the man, òun ló máa jẹ́ kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Òun dẹ̀ ló ń kíní yẹn gangan ló ń fún lágbára láti ṣe. The more you do that, the more you chase him to the other woman, the more tó bá jẹ́ kí ìfẹ́ the other woman máa gbìnlẹ̀ sí, á dẹ̀ máa dislike ìwọ tó wà nínú ilé.
But ìyẹn máa ṣe gbogbo ìyẹn máa play card ẹ̀ dáadáa.
That is it. Ẹ̀yin sọ fún mi wípé kí n sọ àṣírí obìnrin náà, mo ti sọ àṣírí ọkùnrin. Yeah, èèyàn kan send voice note sí mi ni, mo dẹ̀ rí pé òun ló ṣe mistake. You cannot, kí ló ń trail ọkọ ẹ? Kí ló ń count condom tọkọ ẹ ní fún? Kí ló ń ṣọkọ ẹ pẹ̀lú condom fún? Kí ló kọ ẹ pẹ̀lú ẹ? Kí ló ń wá fún? Kí ló ń wo message ẹ pé ó ní condom fún? What's your, kí ni problem ẹ? The moment ọkùnrin bá ti rí pé òun drive into his privacy, ó máa dislike ẹ̀ sí ni. Tó bá ń dún ẹ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ tẹ́lẹ̀, á sọ di ẹ̀ǹkan. Tó bá yá kò ní dún ẹ mọ́ rárá. Tó bá ti rí wípé nǹkan tóun ò fẹ́ jẹ́ kó o rí, ó dẹ̀ ń discover pé ó dẹ̀ lọ ń rí lẹ́yìn òun, ó máa dislike ẹ̀ sí, because a máa feel gagged, a máa feel wípé ṣé ìyá òun ló jẹ́ ni? Why tó ṣe ń terrorize òun? Why tó ṣe ń put ẹnu ẹ̀ sínú privacy òun? Especially ṣe mọ̀ pé àwọn ọmọ wa nígbà míì, tó bá ti dàgbà dé stage kan, as a mother gan, o ò lè fi ẹnu ẹ sínú privacy ọmọ ẹ ọkùnrin. Á wá máa pé ìyá tó bí òun gan ò ṣe báyìí, kí wá ní tiẹ̀? Á dẹ̀ máa dislike ẹ. Tó bá ti ń dún ẹ lẹ́ẹ̀mẹ́ta tẹ́lẹ̀ lọ́sẹ̀, wàláhì, á sọ di ẹ̀kan. Tó o bá ṣọ́ra, tó bá continue, á máa tó á kò ní dún ẹ mọ́ rárá, torí kíní yẹn máa jẹ́ kó irritate ẹ ni. Kíní yẹn á máa jẹ́ kó máa irritate ẹ̀, á máa jẹ́ kó máa wò pé kí ló ń ṣe ìwá ètò ṣe fẹ́ máa ṣọ́ òun gẹ́gẹ́ bí ìyá òun. Ìyàwó òun ló jẹ́ now, you are not his mother. Kó wá máa rí pé òun rí orí kiri, òun wá notice pé gbogbo àwọn privacy òun lòun tẹnu sí. Gbàgbé ẹ o, òun pa ìfẹ́ yẹn ni o. Kò ní dún ẹ mọ́ o, òbú ẹ máa rùn sí ni. Ọlọ́run. Yinka, Sister Yinka, you have to balance things now. Tell us some of strategies ladies use too. Aṣọ ti ladies níjọ́ mi. So and ẹ kò ìyẹn ò kì í ṣe pé bẹ́ẹ̀ yẹn ò ní love. Kẹ máa gag ọkùnrin, kẹ máa ṣọ lọ́wọ́, ṣọ lẹ́sẹ̀. Ta ló pè ẹ́? Ẹ ò ṣe pick kan lẹ ẹ, condom mẹ́rin ni mo rí bíbá ẹ, ó jẹ́ ó ṣe wá ku mẹ́ta. Ó ṣe ìyẹn ò ṣe love, obsession nìyẹn. That's not love. When you love a man, àwọn nǹkan mi wà tó akọ̀tẹ̀ gbójú. Honestly, fúnra rẹ̀ ló máa wá máa kà bòròbòròbòrò fún ẹ. But when you don't allow a man to open up to you, tó yẹ pé you always want to find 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 things yourself, kò lè work. Ọkùnrin yẹn ò ní dó ẹ mọ́, òbú ẹ máa máa rùn sí ni. Allow a man to feel guilty, kó fúnra rẹ̀ wá bá ẹ, kó wá sọ pé, "Ah, nǹkan tí mo ṣe rẹ̀ rí ọkàn dẹ̀ ń jẹ mi." When you don't allow a man to feel guilty, kó wá máa open up fún ẹ, gbàgbé ẹ. Tó bá continue láti máa ṣe ẹ phone ẹ, orí condom ẹ, níbo ló lọ ẹ, mo ní kó má travel ẹ, níbo ṣé wọ́n ní yẹ́ ẹ ni? Ẹ ń ṣe ìyá ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ yìí hàn tí ẹ̀ tí ì fẹ́ yín níṣu lọ́kà gan, ẹ̀kọ́ bímọ ni. Ẹ̀ dẹ̀ máa push ọmọ ọkùnrin, ẹ má jáde, ẹ mo ní kó lọ, o travel, ìjọ wo ni kò dé, kí ló tó pẹ́, níbo ló ti bọ̀? Ìmí àtúntìlẹ̀kùn mọ́kọ. Irọ́ ni, okó ẹ̀, òbú ẹ̀ máa rùn sí ni. Òbú ẹ̀ máa rùn sí ni. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tighten òbò yín, tẹ́ dẹ̀ fẹ́ jẹ́ kí okó yín tóbi, ẹ bá mi kàn sí Royal Skin Care, Royal Skin Care lórí 09037777435 lórí ní WhatsApp ní o, 09037777465. Ẹ má gbàgbé náà o, iléeṣẹ́ Danabit, ilẹ̀ wọn sì ń ta wàràwàrà, ilẹ̀ wọn sì ń tàrà wàràwàrà. Iléeṣẹ́ Danabit, ẹ ráwọn ilẹ̀ kan tí wọ́n ṣẹ̀ ṣí ń sìn, tí wọ́n ní 2 weeks náà máa fi ṣe, 2 weeks náà máa fi ṣe. Ẹ jẹ́ kí n pè yàn kan náà.
Wọ́n ní 2 weeks wọ́n máa fi ṣe promo, but Aunty Yinka has taught me well. I've finished the stage three. I've told you that the stage three is a decision stage. Bóyá o fẹ́ dúró àbí o ò dúró, it now depends on you. If you are able to cross to stage three without àìsàn, without hypertension, without depression, good luck to you. You may decide to wait. But if you do not give yourself peace of mind ní stage two, tó ti lọ para ẹ ní stage two, unfortunately, o tẹ̀lé má lè live up to stage three. But wípé kò ṣe pé marriage ò ní cross ẹ̀ yẹn, irọ́ ni. Gbogbo marriage ló máa go through yẹn. Ó wá depend lórí bó ṣe fẹ́ ṣe handle ẹ̀. Tó bá handle ẹ̀ dáadáa, well, you're on your own. Ẹ má dẹ̀ gbàgbé iléeṣẹ́ Global Money Transfer. Global Money Transfer, èyí tẹ́ ń béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi, ẹ lọ download wọn. Tẹ́ ló wà difficult fún yín láti download app wọn, nọ́mbà wọn lélẹ̀: +447483384584, +447483384584. Gbogbo ẹ̀yin tí ẹ tí download app wọn, ẹ jọ̀ọ́, ẹ lọ download app wọn, ó wà very important. Ẹ jẹ́ kí n.
Do you want to send money to Nigeria with high speed, low fee, and no hassle? Try Gmotap. Gmotap is a reliable platform that allows you to transfer money to your loved ones in Nigeria. Download Gmotap today from Google Play and App Store and send money to your loved ones to Nigeria from the comfort of your home. Bó bá fẹ́ fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí orílẹ̀-èdè Nàìjíríà, Gmotap ni kó o lò. Gmotap á fún ẹ láǹfààní láti fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí àwọn èèyàn rẹ lórílẹ̀-èdè Nàìjíríà láláì ní làálàá tàbí bayobayo nínú. Download app Gmot lónìí kí ìwọ náà darapọ̀ mọ́ àwọn ènìyàn tó ń lo Gmot app láti fowó ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Download app Gmot látòrí Google Play tàbí App Store. Gmot app is the brainchild of Global Investment located at Unit 1, 5 Clockhouse Avenue, Barking, IG 117FX, United Kingdom, UK. Or visit our website at www.gmot.co.uk or call 0748 33 84 584 or 0208 59 1311. Gmot app, sending money to Nigeria with no hassle.
Ṣe ti gbọ́? Gmot app nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ jẹ́ Danabit Homes and Properties náà, ẹ má gbàgbé ilẹ̀ wọn o. 2 weeks náà ní fún promo 1.5. After 2 weeks, ó máa di 2.5. Ilẹ̀ yẹn wà ní 2 minutes to Redeem Camp. Ó dẹ̀ wà opposite one university. So wọ́n máa fún mi ní detail. Wọ́n ti wá sọ 1.5 for 2 weeks. After 2 weeks, á di 2.5. Ẹ jẹ́ kí n máa sì ṣe àlọ́. Èyí tí mo sọ lẹ́nu, ẹ̀yin obìnrin, ẹ lọ think about it and please stop giving yourself out to men. Wọ́n máa ń predict yín. She opens men yash today. Wọ́n máa ń predict yín, ẹ dẹ̀ máa ń jẹ́ kí prediction wọn kó come to play, and at the end of the day, you have yourself to blame. Wọ́n first stage ó ní romance stage. Second stage is the ìjì stage, stage of reality, stage of delusionment, stage of npa tó mọ̀ pé bóyá o máa cross. And once you are able to cross over, third stage, decision stage ni, bóyá o fẹ́ dúró àbò fẹ́ lọ. But it now depends on nǹkan tó bá bá wá láti second stage. But most of the time, tọ́nà bá ti ṣe é tó ti cross the second stage yẹn, tó lè last years. Why? Kí ló fẹ́ lọ fún? Èyí ni mo mú wá fún yín o. But ó wá depend. Nígbà míì, àwa fúnra wa la máa ń fọwọ́ ara wa ṣera wa tá a kì í lè cross over torí nǹkan tí ó kàn wá. Ẹ yé tójú sí i. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ̀yin tẹ́jẹ̀ tí wà ń bẹ̀ nítorí Ọlọ́run, ẹ máa chat tó bá ti send message yín. Otherwise, máa delete yẹn. Mọ̀ pé mo ti ń sọ for some time now. Tí n bá ṣe, ẹni tó bá wá bá mi, máa gbé wá sórí ètò pé kinní kan. So òun ni mo mú wá fún yín lénìí. Ó dàbọ̀, ire o. Mo lérò pé ẹni tó send voice note sí mi lórí condom yẹn á wo show yìí. Ó dàárọ̀.